Rẹ̀ yìí ni àwọn ará nǹkan méjì ká àtọ́jú ẹ̀ fakira nínú ìgbà tó bá lọ́wọ́ má jẹ́ kí gbogbo èèyàn mọ̀.
أكتم الأمرين فكرا وغنى.
Tí ìbá yẹ kórìíra ò pé wọ́n àyè ní pọ̀pọ̀ fúlágbó o tún jù sápò agbádá. Ìtùnmílẹ̀ amúrẹ́ yìí ni.
فكرا وغنى. أكتم الأمرين فكرا وغنى.
Báwo ló ṣe ṣe o dẹ̀ dára ìsàtẹ̀ràn o dẹ̀ dá sínú láìlọ́nù wájú sápò agbádá. Ọlọ́kadà wa fẹ́ gé, ọlọ́kadà wa fẹ́ gé ọ̀rẹ́ rọra máa sọ yìí o, rọra máa sọ yìí o, òun wá ń ṣe agbádá báyìí, òun fẹ́ ta ìran rẹ lóṣì ni. Wáyé tó ń do oúnjẹ sápò agbádá lọlé. Súdù kọ́ ló ń ṣe ibi ló pa á. Ó kìtò mílí.
أمرين فكرا وغنى.
Kò sí gbọ́gbọ́gbọ́ mi, má jẹ́ kí wọ́n mọ̀ ẹ́ ní àfọ onítùkè, wọ́n máa tọrọ túkè lọ́wọ́ everybody. Àwọn afún ẹ ní lákọ́bù àfọ àtúkè, ọmọ kò tí ní problem báwọn. No, má jẹ́ kí pẹ̀lẹ́ mọ̀ kó o ní data, wọ́n náà sẹ́ni mẹ́sẹ̀ sọ pé nẹ́tíwọ̀kì ò da, lọ yáwó lọ́wọ́ ẹni tó bá mọ̀ kó wà òkè. Wọ́n ní ìní data láti jẹta, ah, data rẹ ti kú náà nìyẹn náà. Ó ṣe ní data, kódà tí wọ́n fi sọ pé wọ́n ní water is life, data is life.
Allahu akbar. وكسب لفالسا.
Ní ìtí tukejì òkìtú mílíọ̀nù amúrẹ́yìn ní fàkìrá ibi fàkìrá mo sì wà tí ó sì bá ti tàyẹ̀ jù èyí ó sì wà wùsọ́mọ. Àwọn kan ni wọ́n ti wà wù lásìkò kí ló ń porúkọ ààrẹ tó kọjá lọ yìí. Kòró ó dẹ ìyá rẹ̀ sọ fún ọmọ rẹ̀ pé kó lọ ṣe olóṣó. Kò sí gbọ́fà fàkí ti pọ̀ jù nìyẹn, òṣì ti mú wọn lẹ́gbẹ̀ẹ́ bíi tíṣu. Òkìtù mílíọ̀nù amúrẹ́yìn ní.
فكرا وغنى.
Ìwọ àfa náà tó ń tọrọ owó lọ́wọ́ àfẹ́ ẹgbẹ́ ẹ̀ kò ń ṣe pọ́nlọ́ wọn ò lè dẹ́ lóhùn, kí ló dé tí wọn náà lè ṣàdúrà mọ́. Ọwọ́ ní ẹ àkúmọ̀ bí wọ́n ti ń rówó, ìwọ náà dẹ̀bẹ́ lọ́hùn wò náà.
Gbọ́dọ̀ náà ti bẹ̀rẹ̀ wọn sì ti ń ta ọ́.
Kùránì wà mẹ́ òrí kankan sàmẹ́ ìsáwáka wà mẹ́ ọ̀rí sà ọ̀wárí suratul múlíkì kọ́ ọ̀sà kọ́ ọjọ́ kòkó sà kódà èyí tó mọ̀ wọ́n fáwọn ọmọ kéwú tẹ́ bá wà lé kéwú tó ọ̀bá lówó lọ́wọ́ rárá ìwọ kan gbé iyọ̀ síwájú báyìí wá mú suratul múlíkì jẹ́ kí iyọ̀ wà wájú nínú abọ́ wá gbé suratul múlíkì mẹ́ta pé ló fẹ́ sà gbogbo bí arahamanu bí abikẹ́lẹ́ korúkọ ẹ̀ máa dà ní ẹ̀ ń bẹ̀ ọ tọ́ba ti ń la tọ́ba ti ń sà débi rahmanu ọ máa láyọ̀, tọ́ba ti ń ra débi rahmanu ọ máa láyọ̀, tọ́ba sa mẹ́ta tọ́ba máa fi pé ọjọ́ 7 dandan ni bí ṣe kẹ́pẹ́ olóde bí ṣe kẹ́nìkan kan máa kọjá lọ kẹ́nìkan fẹ́ ṣàdúrà fún wa ọ gba owó nínú dandan nìyẹn.
فكرا وغنى. أكتم الأمرين فكرا وغنى.
Kì í ṣe gbàdúrà òkì gbà ọ̀ ṣe ni.
Wọ́n lò ṣe é.
Kò sọ̀rọ̀ mbẹ́, kò sí nǹkan tó ń pè ní ẹ àdúrà akúkú ṣe é ṣe é ṣe náà ayé ìgbà kan lè ṣe é ṣe kò yí jẹ́ ìsinyìí nẹ́tíwọ̀kì ti wà káàkiri tí wọ́n wá ní nẹ́tíwọ̀kì lára ọ̀ pàdé tó ní nẹ́tíwọ̀kì lára.
فكرا وغنى.
Tó wá jẹ́ pé ẹlẹ́ẹ̀kejì náà ni lọ́wọ́ tó padà sí inú kíná korúkọ ẹ̀ Suratul An'ami, lọ sínú Suratul An'ami. An'ami yẹn ni wàá mọ wàá sàlù àlá wàá dẹ̀ tẹ aṣọ wáìtì bí ìlàjì ọ̀pá ọ̀ tẹ̀ sí sórí ilẹ̀ báyìí ọ̀ wàá jókòó lé dàníyàn tó ọ̀fẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba wàá bẹ̀rẹ̀ Suratul An'ami. Tó bá bẹ̀rẹ̀ tí sa àníàmì yẹn wàá débi kan tó fi ní máwù tí àrùn kíní kan Rasulullahi Allahu ibẹ̀ làláwù méjì ti pàdé nínú Kùránì nínú Suratul An'am. Tó bá tó wá débi máwù tí Rasulillah wàá wá dúró mẹ́bàá wàá wá fi àníyàn sí wàá wá fi nǹkan dá Kùránì yẹn wàá wá gbé sí rí wàá wá sa Allahu 66 tó bá yà ọ̀lẹ́ pátápátá 66 tó o bá yọ̀ lẹ́ jìnnà sa 666 tó o bá tó lágbára àdúrà sa 6,666 tó bá parí ẹ̀ báwọn ọ̀ wá ṣẹ̀ṣẹ̀ wá sí Kùránì ọ̀ wá bẹ̀rẹ̀ Allahu ọ̀ ṣe àwọn máa ká lọ ọ̀ ní ṣé báwọn láàrin ọjọ́ 7 bẹ́ẹ̀ nìkan máa rántí jẹ ó wá kéré pin wọ́n bùn ọ́ láṣọ wọ́n bùn ọ́ ní fóònù wọ́n mọ̀ bùn ọ́ ní gbogbo kan ní.
أكتم الأمرين فكرا وغنى.
Ọ̀ gbé Kùránì sí rí ni ẹ jẹ́ káwọn tó bá ti lọlé ti lọlé wọn ní jẹ́ wọn àwọn làwọn ní jẹ́ tiẹ̀.
فكرا وغنى.
Kódà bí a ti ń ṣe sọ yìí yìí tó bá mọ̀ pápá rẹ̀ òká bí ṣe iPhone 13 Pro Max ọmọ pọ̀ òtí lówó ẹ̀ ọ sì mọ̀ pé ò lè ṣiṣẹ́ tọrọ rẹ̀ wò. Tó bá fẹ́ le jù ẹlòmíì ẹni tí Ọlọ́run bínú sóde sọ́tọ̀ wọ́ọ̀tì ẹ̀. Ó lè rí ó rí wọn àdé wá. Ó kí tó mi lé.
أمرين فكرا وغنى.
Instead tó máa pè é ní olòṣì pé Ọlọ́run kó change kádàrá ẹ̀ síwájú wọn náà.
Ó nídìí àti máa ríyàn sínú mọ́tò. Ibo ló ti rí àlá burúkú tó lásẹ̀ tó rí? Ó pàdé yẹn nínú ọjà onímọ̀ lọ́la kan sí ìyẹn náà dé, ó yẹ kó gbégbá sí fún ẹ. No na o lè lálàsẹ̀ tó mọ̀ náà. It is not possible. Ìwọ náà ló wá sọ wọn pé tẹ bá ń wẹ̀ kankan má jábọ́ lọ́wọ́ yín, ta ní kankan ò lè jábọ́ lọ́wọ́ ẹ̀. Ó ti ní pírọ́blẹ́mù lókè tó mi lé àmúrẹ́ ní.
فكرا وغنى.
Nọ́mbà 2, ní sùúrù wá jìnnà dédé ìgbà tó bá wà lọ́wọ́ ẹ̀ tó máa jẹ yẹn pé à kó ló lọ kò sẹ́ tí ò lè fún sọmọ kó burúkú.
وكسب
Ìgbà yẹn ló máa mèèyàn gidi. Bó ti lówó lọ táìmù tó lówó yẹn, táìmù yẹn ni báwa ní pé ìlú ilé ìwọ náà fún lórúkọ mi kódà ó bàjẹ́. Nítorí pé gbogbo àwọn tí wọ́n gbọ́n wọn yìí sọ̀rọ̀ owó ládùn ẹni tó bá tí ò bá rí ṣe. Ẹjọ́ jókòó ẹ̀yìn mẹ́rin, àyè kan ní òun ló lọ láti jẹta ìjẹ ìpáwó kankan, ìkejì náà ní kódà ìjẹun látàárọ̀, ìwọ náà sọ wọn pé kódà omi nìkan ni mo mú dìde láàrin wọn lọ́jọ́ tọ́kì. Kò sí ń tó fà á o. Dédé ìgbà tó lówó lọ́wọ́ yẹn tí wọ́n bá lówó láàrin wọn tó bá tó sì kó padà bọ̀ ni. Tẹ́ bá ti jọ náwó tó wà lọ́wọ́ tiẹ̀ tán tó àbá lówó táìmì àwọn sọ pé wọn náà ò ní já àwọn oníkàlùkù ò ní. Bàtí ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí nísìnyí sọ ma pé wọ́n ní lùlù èkó wọn bẹ́ẹ̀ ni àwọn kan sì ń fún yẹn mọ́tò. Dédé ní tí wọ́n ń ṣe yẹn ayé ò chẹ́ǹjì, wọ́n ralẹ̀, wọ́n ń kọ́lé, wọ́n lọ Amẹ́ríkà sí. Ìwọ ní kó obìnrin ọkọ kádàrà ẹ̀ sọ́ni ṣèfín àbí ó ṣèfín. Kí ló kàn pẹ̀lú pé ìlú le? Ìlú ò kì í le, kádàrà ló le. Látijọ́ ta ti dídá yìí wọ́n sọ pé ìlú yìí le, ìlú yìí ò da, bẹ́ẹ̀ làá náà bá, bẹ́ẹ̀ làá náà ṣe ń rọ̀fù ẹ̀ lọ, ọ́ torí bọ̀ ni. Ayé ò sí bíi pé ẹ nígbà náà Ọlọ́run fẹ́ ṣe, Ọlọ́run ò kì í fẹ́ ṣe nǹkan, ọ́ sọ fún ni pé bàbá ẹ̀ ló fẹ́.
وغنى.
Wá jìnnà tó o bá lówó lọ́wọ́ mẹ́ni tó máa sọ fún kó o lówó lọ́wọ́ kó lè kọ́. Ìwọ nìkan náà ló wá gbọ́ débi kó wá sọ pé ìyàwó mi a kò sí tí ò lè fún mi, wọ́n gbà lọ́wọ́ rẹ̀. Àwọn yẹn máa kó lórí pé ìyàwó ẹ̀ lọ́ọ̀fù ẹ̀ o, kódà tó bá lọ́ọ̀fù ẹ̀ tinútinú wọ́n á dẹ̀ lọ́ba pẹ̀lú kí lórúkọ ayàtọ̀ àánú kí ló kan falamma ra'aynahu akbarnahu wakata'na aydiyahunna wa qulna hasha lillahi ma hadha bashara. Kùránì ló sọ bẹ́ẹ̀. Àwọn afáàmọ kẹfí àdébẹ̀ wọ́n kàn lọ bẹ́ẹ̀ wá ewé amérò kìnnìkan kan abérò débẹ̀ wọ́n bẹ̀ yanjú ẹ̀ níbi kan tó bá bẹ̀ sí fífa júwe tó bá sálámà sí tó bá dáhùn.
فقتلوا.
Kúlì kọ́ni sáhàbà. Fàkìrà.
وغنى وكسب الفارسة وحاسب من بطل.
Wákìsì bílí fárísà.
وحاسب من بطل.
Náà ibi ọ̀rọ̀ wà nù. Wákìsì bílí fárísà bàbá tó bí orí ṣe. Wákìsì bílí fárísà ẹni tó àwọn tí wọn náà tó lọ gbọ́dọ̀ wọn ní. Wákìsì bílí fárísà ẹni tó gbójúlé pé wà lọ́ba lẹ́gbọ̀n rẹ̀ ìgbà tó débẹ̀ òun náà tún jẹ́ wọlé. Wákìsì bílí fárísà ọ̀rẹ́ rẹ tó fọkàn sí pé òun máa ń sábà lówó lọ́gbà tó débẹ̀ éjì ní mọ́tò rẹ̀ nọ́ọ̀kì. Wákìsì bílí fárísà mọ́mí ẹ̀tọ́ ni wọ́n ní ilẹ̀ nígbà tẹ́ débẹ̀ lèmi èyí ti kọ́lé sí lérí. Wákìsì bílí fárísà ìwọ náà wó owó lọ́nà tiẹ̀.
وكسب
Alifalisa nǹkan fún wa ní falisa fẹ́ yàfa tá à ń ké lọ́wọ́ alifulusu ni wọ́n sọ di falisa bẹ́ẹ̀.
وحاسب من بطل.
Wọ́n sípìl falisa wá àrànṣe lọ́nà tó bá tọ́ lọ́nà tó bá mọ́. Ìwọ ní à tilẹ̀kùn mọ́ orí àwọn bàbá kan là ń kí yìí kò ń ṣe pé wọ́n gbé wá látọ̀run bẹ́ẹ̀ wọ́n fọ̀ọ̀sì ara wọn ni o. Bàbá tá ń pè ní alálùkìmbà nílẹ̀ yìí bàbá olódò sọ pé tó bá fẹ́ ṣàdúrà nígbà náà nígbà táwọn báwọn ti kéré mọ́ tó bá ń sàwọn àdúrà kan lọ́wọ́ ó mọ̀ pé tí wọ́n bá fẹ́ ṣàdúrà 21 days a máa fẹ́ já ó lè ṣe débi 18 days kó rẹ̀ ọkùnrin. Akérèkọ́wé adé lẹ́mọ̀ àdìwọ́ àwọn ajé tó di wà lọ́sàn lákòókò tó jí bá wọn.
وحاسب من بطل.
Kò ń ṣe pé wọ́n fẹ́ rọrùn àdúrà òru ní ṣíṣe ó nira kò dẹ̀ sí tó fàtàdù òru tètè máa ń gbà ní pé gbogbo oríire òru náà máa ń pín ẹni tó bá gbórí lọ́wọ́ ẹ̀ náà òru náà gbà lọ́wọ́ ẹ̀.
سهام الليل لا تؤتي ولكن
Ẹ̀hẹ́n làhámàdùn.
وللأمد انقضاء. لها أمد وللأمد انقضاء.
Ó ní wọ́n kì í sì bí ní fàlísà bẹ́ẹ̀ náà bàbá olódò sọ pé tí bàbá lẹ́kẹ̀ẹ́ bá fẹ́ ṣe àwọn iṣẹ́ kan tó pọ̀ ládùúà wọ́n máa lọ wá ata rodo wọ́n wá ní káwọn lọ tọ́ba ti wá lọ bàbá yẹn wọ́n fi pa etí báyìí wọ́n fi pa etí báyìí. Wọ́n wà ní kí ló tẹ̀ fi pa etí wọ́n ní tá bá ń ta yẹ̀yẹ̀ oníṣùn. Báwọn bàbá yẹn ṣe ráyè ṣàdúrà nìyẹn. Wọ́n bá ti fi ata pa ibi etí wọ́n fi pa gan ni kì í ṣe pé wọ́n fi pa fẹ́rẹ́fẹ́rẹ́ o wọ́n fi pa gidigidi.
Àwọn atagbà yẹn ni o, kì í ṣe ata ti sìn yìí o. Àwọn ata gidi burúkú tó máa ń ta àyàn pín yẹn.
Atarodo sàmbáyé.
Tẹ́ máa lọ tó pé láàrin ọjọ́ 2 ọwọ́ rẹ̀ ó máa hot. Irú ẹ̀ ni òun àfi pa etí nítorí kó fẹ́ bẹ̀rẹ̀ òun.
Allah. Rodo sàmbáyé.
Wá síbi lè falisa. Ọ̀nà tó lè fi gbà tó lè fi wọ́wọ́ náà ni pé pọ̀ Ọlọ́run.
Wàhálà sí.
Orúkọ náà sì máa ń ṣiṣẹ́ àwọn àyàn ní aṣọ lẹ́mbẹ̀. Gbọ́ o, o lè mọ́ lówó ju ẹlòmíì lọ o, ṣùgbọ́n wàá wà òkè láyà rẹ̀.
Ọ wà
Ìjọba ni pé kó wa lọ gérí no ìbẹ́ lọ́run bẹ sámú tọ́lọ́run sì máa ń gbà nínú táwọn àwọn àfa tá a jẹ́ akẹ́kọ̀ọ́ tó lè lọ máa wá inú ẹni Latifu Báàkì wà. Ó sì ń ṣiṣẹ́ Latifu Báàkì.
Tọ́jà tọmọ ilé ẹ̀kọ́.
Ẹ ó jẹ́ tagbàgbà náà ṣùgbọ́n ọmọdé ẹ̀kọ́ lè wà nínú ẹni Latifu tá à ń pè ní Latifu Ureira. Latifu rẹ̀ Latifu Ureira.
Òrẹ́yìnà.
Torí pé Ureira wà nínú tá a máa fi ṣe gàrí ẹ̀. Òpònú kan lára àwọn aláìníláàkáyè ó kọ́ sí orí péjì ẹ̀ pé yẹn ó ní aburú ni gàrí tíà ó nítorí pé kò ní tó ṣẹlẹ̀ sí rí. Ilé kan pẹ̀lú ẹ̀ka má bàa bú mi wọ́n fẹ́ kú ẹ̀ àbí káyẹ̀ má bu ẹ̀. Ẹ̀ tó fẹ́ kú ẹ̀ yẹn ò mọ̀ ọ́, wọ́n kàn fẹ́ fi ẹsẹ̀ lásán ayé rẹ̀ ni ò gbọ́dọ̀ kú ọ.
Wọ́n tẹ̀lé nu o.
Tó bá fi lè tẹ̀lé máa ó ti tán ní ẹgbẹ́ pátápátá ni wọ́n ń ṣàdúrà ni wọ́n ń tan tùràrí. Àwọn tó ní mòlúdi ò da àwọn náà wọ́n ń ta àgúnmọ̀gí o.
Mọ́lúdì.
Lọ́dọ̀ mọ́lúdi ànábì. Àdẹ̀gbọ́ bá ànábì kiri àgúnmu. Ànábì tẹ ní wọ́n máa ṣe mòlúdi ẹ̀ ọ̀dọ́ ẹ̀ tí wọ́n ń ta àgbo àdìmọ́nù o. Ó yẹ kó o ti jẹ́ pé oníkàlùkù wa bó ṣe fẹ́ rówó ni wọ́n fẹ́ bẹ̀ẹ́ jẹ́ káwọn wọ òkè ni ìwọ ni kó má jẹ́ kán bẹ̀ẹ́ jẹ́.
Káwọn àlọ́ ẹ̀kọ́ wà kí wọ́n máa dẹran kiri.
Má jẹ́ kán bẹ̀ẹ́ jẹ́ ọ̀rọ̀ kọ́ o wọ́n ti bìlì falisa. Bẹ́ẹ̀ lọ́hùn nínú tó lè wá òun náà ni Latifu kẹta pè ní dáíratu lutfu àlà.
Wàhásí bàtọ́lì.
Torí pé àfa àmọ́ mọ̀ pé sẹ́yìn mọ̀ àlójẹ́ máa dáka tó mọ̀ dárúkọ yìí. Torí mọ̀ pé lu àfa níbi sámú tí ò ní ká kò ní ìdíkà bèrè sí. Dáíratu lutfu àlà. Bẹ́ẹ̀ náà Latifu ni o inú Latifu náà ni kò tó padà sí inú ẹ̀ ní Latifu ummi Latifi. Eléyìí tí wọ́n máa ń sà pẹ̀lú sukatul ahmar wa thawbil abyad wa qalansuwatul ahmar aidan. Wala abukhur aidan. Ó di mélòó? Mo ti dárúkọ bíi Latifu mélòó? Mo dárúkọ bíi mẹ́rin. Gbogbo ń tà sọ yìí tó o bá mú kan tó o bá mójútó Ọlọ́run ó gbọ́ tiẹ̀. Eré pálá ń ṣe ni lọ́lọ́run fi dáhùn. Ẹ̀ àǹbẹ̀lọ́ náà irú ìbẹ̀lọ́ wo tí wọ́n tó ń bẹ̀lọ́ tó ń ta tẹ̀síwá lórí ọ̀kadà. Rọ́bìṣì ni ẹ̀ ẹ̀ nàfà mẹ́rẹ̀ mọ́ tẹ̀síwá lórí ọ̀kadà ó máa já. Wàá ó kàkà kó sínú skóòpù ó kàn máa já dànù. Yí kò mí ní kó la tẹ̀síwá 15 sọ̀rọ̀ kàtó máa pa àfààní ẹ̀ kò ní túmọ̀ gbogbo ayé ìgbà kan ni. Ayé kan fi ń fi tẹ̀síwá kan yẹn létí lọ tó bá yẹ kó tẹ̀síwá sọ̀rọ̀ tó ládùn àwọn ọmọ báwọn ló sọ bá fa ìwọ̀n nulẹ̀ kò jẹ́ tọ́nù.
Wàtàrí jìtà wàkàtà wàjìtàní.
Wákìsì wákìsì bí lè fa àlìsà.
Wákìsì bí ìfàlísà wàásì máa bàtọ́lì.
Wàá sí máa tọ́lù. Wákìsì bí lè fa àlìsà.
Síbi ìfàlísà wàásì máa bàtọ́lì.
Wàá sí máa bà. Ó ní wákìsì bí lè fa àlìsà gbìyànjú kó o ṣe wàhálà kó o náà ṣiṣẹ́ kó o rí ṣe. Wàá sí kú máa ń bà tọ́lù. Wàá ṣe wàhálà tẹni tí ò ní jẹ́ kó o rówó yẹn náà mọ́.
Oh.
Wàá sí máa ń bà tọ́lù. Ẹni tó bẹ́ẹ̀ bá kẹ́lá ara rẹ̀ jẹ́ ṣe wàhálà tiẹ̀ náà mọ́. Irú wàhálà wo wá nǹkan sọrí kó o sọrí rẹ̀. Ibi tí ìṣe ti yọjú sí ẹnìyẹn o.
Àwọn tí wọ́n máa ń là yẹn fún.
Wà mọ́rọ̀ mẹ́ta yìí zero mẹ́ta wàlákínà láàrùn mọ́ o ò lè han 313 kó wá lọ wá kó òkúta gidi kó o jù sínú ná tó o bá yìí jù sínú òtún tó o bá gbé mu ẹnìkan kò gbọdọ̀ lórí kọ́kọ́rọ́ ẹ̀ má dàrú. Wákìsì ìbílẹ̀ fà níta wàá ṣe máa ń bà tọ́.
Fàlísà wàásì máa bàtọ́lì.
Ó o lè lówó tòótọ́ lónìí kọ́dẹ̀ gbọ́pẹ́ nìyẹn ti kú lọ́tún la. Ó pọ́síbù torí pé eré rẹ̀ sì tutù wàá wà tó jẹ́ máa fi máa hot. Tọ́ máa ṣàdúrà tí ìṣọ́ Ọlọ́run ó máa bẹ pẹ̀lú rẹ̀ ọ́ wá nǹkan tọ́lọ́run fi máa rí ti ẹ̀rù lásìkò náà. Báwo àsìkò tá à ń gbé yìí ò ṣeré mọ́ o. Kò ń ṣe kó bá sọ pé Ọlọ́run ó sọ wa ó máa ń sọ̀yàn tó tọ́ ṣùgbọ́n wà ní tí wàá fi sọ Ọlọ́run lára rẹ̀. Bàbá ṣe ọ̀làdà tó bá yẹ wọlé Ọlọ́run ló ní ẹni tó làdá Ọlọ́run ló ṣe àdá ìwọ náà tó wọ́n sá ládàá ìwọ Ọlọ́run ní ọ́. Tí wọ́n bá fi nǹkan Ọlọ́run sá ẹni Ọlọ́run Ọlọ́run ló ń ṣe wàhálà láàrin ara rẹ̀ tó o bá jẹ́ kán sá ọ ìwọ ló wàá kú. Wàhálà sí mọ́mbà tán gbogbo ẹni tó wà fẹ́ jẹ́ kí kádàrá rẹ̀ kó dàrú ṣé tiẹ̀ mọ́ á sì mọ̀nbàtọ̀ ìtumọ̀ ẹnìyẹn.
Máa bàtọ́lì.
Gbogbo ẹni tó wà fẹ́ jẹ́ kí kádàrá rẹ̀ kó dàrú wá wàhálà tiẹ̀ náà mọ́ tiẹ̀ débi pé kódà tó bá sọ̀rọ̀ lẹ́yìn kọ́kàrà gbà. Má ṣe nípa débi kó máa bá ọ̀rẹ́ ọ̀tá ṣe Ọ̀rẹ́ pé ẹ òun náà mọ̀ pé mi ìṣẹ̀lẹ̀ rírọ̀ wàláhì ẹ̀rọ rírọ̀ ni ẹ. Tọ́ ọ bá ṣe wà nínú Júdà náà, tó bá yìí kọ̀yìn tó bá gún ẹ, ó lọ nìyẹn o, kọ̀dí záhàbà ó ti.
ودري جدا وكدا واجتنب.
Tuwí tuwí kí n gbọ́.
ودري جدا وكدا واجتنب.
Wọ́n dẹ̀rí jídáhùn, wọ́n dẹ̀rí jídáhùn, wọ́n fà yẹn lẹ̀ débi kí wọ́n stop ẹ̀ kán ní kíní ẹ̀ ti tó, tọ́ bá sọ pé ó ti tó, ó ti tú wọn nù.
ودري جدا.
Ẹ má ṣe wàhálà, ẹ má dákẹ́ o. Gbogbo yọmọ kéwù tó bá ní tí ò bá tún tó yín, ẹ tún sa jámì wọn. Ilé kéwù tó bá kún lọ máa ń fẹ́ wá. Ṣùgbọ́n àwọn máa ń kúrò láti sẹ́yìn lọ sí Ìlọrin lọ kéwù.
يا جامع الناس.
Kí ló fà á? Kò sílé kéwù sẹ́yìn mọ́. Ibi tẹ́lẹ̀ bá ti kọ̀ láyé máa fẹ́ lọ. Wọ́n darí jí dáhùn.
وكدا واجتنب.
Wàká dáhùn mú ti wàá mú dání tó fi jẹ́ pé tí wàká dáhùn tẹ́nìkan bá sọ tiẹ̀ lẹ́yìn. Ọkùnrin wàá wàká dáhùn wàá mọ bí wọn náà ṣe gbá. Má jẹ́ kí wọ́n gbẹ lẹ́nu kó wá ní pé mo fi tèmi mọ́ Ọlọ́run ọ̀ ní tó ṣe ni. Wàká dáhùn tó bá gbẹ lẹ́nu gbá tiẹ̀ padà wàká dáhùn ẹ wá parí ìjà báwọn. Ìjà ṣe parí báyẹn. Tẹ́yìn bá gbà ìyàwó ẹ tó o bá ti lè níyàwó tiẹ̀ gbà padà, èyí tó kọ́kọ́ fẹ́ ní kó wọn náà gbà. Ẹ ti pín. Ìyẹn ò sínú Islam pé Islam many husni Islam lè mọ́rí tẹ́ríkù wú máa ń láyà ní èyí tí ò bá kàn ọ́ lọ́ni kò má dà sí, ṣùgbọ́n tó bá kàn ọ́ mójútó. Kò sọ̀rọ̀ mbẹ́, gbogbo tó bá ní ìwà sọ dáadáa, tó bá tó àgbà lọ́wọ́ ẹ̀ ló gbà tiẹ̀ padà. Ó wà òkè gan. Gbogbo ṣéwù ẹ ṣéwù kan gbàyàwó mòrídìí tẹ́ ẹ̀ bá gbé káàkiri ẹ̀ ilẹ̀ fà ẹ lọ gbé first wife ẹ̀ rìkọ́dù ẹ̀. Wọ́n à ní ṣe rédèrèdè mọ́, rédèrèdè ẹ ti pọ̀jù, wọ́n dójú tàwọn àfà. Kò sí nínú tíra kankan. Ṣùgbọ́n wà nǹkan táwọn Kírísítẹ̀nì náà tí wọ́n fi bèrè question nínú Sọ̀híhù Bukhari tí wọ́n ní àwọn kànú Sọ̀híhù Bukhari pé Ànábì gba ìyàwó ọmọ rẹ̀ kan. Wọ́n sọ lórí Facebook bí ọdún mélòó kan sẹ́yìn, wọ́n ṣàtètè jẹ́ pé kì í ṣe báwọn. Òun là fáwọn mi làwọn gbé pé bẹ́ẹ̀ ni gbàtọ́ níbi dé mọ́tàbà kan ó gba ìyàwó. Ànábì òde mọ́tàbà tó gba ìyàwó. Tó o bá rí àwọn mòrídìí ẹ̀ tó lólẹ̀kẹ̀ tó o bá ìgbà tó bá ìgbé fọ́sùn àfẹ́ á dùn ẹ̀ gan. Wọ́n máa yanjú àwọn ọmọ rìkọ́dù ẹ̀ fún ẹ. Wọ́n máa yanjú àwọn rìkọ́dù ẹ̀. Ẹ jẹ́ ká máa sọ bẹ́ẹ̀ fún wọn ká lè bá a mọ̀. Rọ́bìṣì ni wàá gbà ìyàwó ọmọ kéwàá ní pé Ọlọ́run ló mú wa. Ibo lọ́lọ́run ti mú wa? Mọ̀lánà tó bá gbá yín etí.
وكدا واجتنب صوبة الهمك وعباب الخلل. صوبة الهمك وعباب الخلل.
Ní wìláyà wèrè tó ń lò káàkiri. Ògbà ìyàwó gbogbo yẹn káàkiri, tó gbà ìyàwó ọmọ kéwàá orí ẹ̀ ti yí ni. Wàá di tẹ̀ ní ẹgbẹ́ tá a fà sọ. Ó ní wàá dàrẹ́ ẹ̀ jẹ́ dáhùn wàá ká wàá tẹ̀ ní.
وكدا واجتنب
Ó ní wàá tẹ̀ ní wàá jìnnà sáwọn kan àwọn wo ni.
صوبة الهمك وعباب الخلل.
Wọ́n kọ́ bàbá. Súbàtàlì kùmkọ̀ Khalifa ẹ gbàgbé pé lágbájá jù mí lọ tẹ́ bá rí kókò ẹ jìnnà sí.
Ọ̀rágbà lójú ọ̀nà ni ó fún ọ lámọ̀ràn.
No, máa béèrè ìmọ̀ràn lọ́wọ́ àgbàlagbà tó bá rí pé ẹ bàbá wa àgbàlagbà ni wọ́n lè jẹ́ kí wọ́n ya wèrè dàgbà ni o.
Wọ́n lè ponú dàgbà.
Wọ́n lè kó dàgbà. Kì í ṣe dandan ni kó gbà mọ̀ràn lọ́wọ́ àgbàlagbà tó bá rí pé ìrì ò pé. Má lọ waste talent ẹ àbí kó lọ waste time ẹ. Nínú tó sọ̀rọ̀ waste ní time, má waste time ẹ. Wájú tá ẹ níbú jìnnà sí sóhùbàtà òmùkọ̀. Ẹni tó bá ti mọ̀ yé pé owó 50,000 ó nira fún òun láti fi ra tùràrí, jìnnà sí kò ní tó fàyè sí.
Wọ́n á rí bá àbálẹ̀ kalẹ̀.
Mo fẹ́ ra fóònù 400,000, ó ló ti pọ̀ jù, ẹ wá lọ ra Tecno 162,000 naira, ó fa káàdà rẹ̀ sẹ́yìn ni o. Ìwọ ló fà sẹ́yìn, kì í ṣe ara rẹ̀ o. Kí ló tún ọ̀ náà fọ̀rọ̀ kan náà? O fẹ́ ṣe nǹkan sí kádàrá rẹ̀, o kọ́kọ́ fi lọ yẹn bí 15. Ìyá ni o wá ń gbà mọ̀ràn káàkiri lórí 200,000 tó gbà lájọ. Ọ nípa àbí ṣe nǹkan kan wọ́n fi jẹun tán ni. Ẹni tó lọ sọ fún òun ṣe bí ṣe ń pa kò ní 1.5 lọ́wọ́. Ìwọ wá gba àjọ 1.2 million, wọ́n ń kà á lọ́wọ́. Wọ́n wá sára wọn sàámà lẹ́kùn, ó fa sọ́gbó kó ojú adìẹ sí kó máa dún tí ó tẹ́lẹ̀ adìẹ tí wọ́n ṣe ra ni. Ọwọ́ ni ẹ wọlé o, ọwọ́ àwọlé wa bó à owó lè rọ o, owó àjọ ni mo ṣẹ̀ṣẹ̀ gbá ni o, kódà mo fẹ́ fi ra lẹ̀ ni ilẹ̀ òun ló kù sí. Tó o bá ti announce àṣeyọrí kò ní láti ò lè ṣàṣeyọrí.
Wàjìtẹ̀ní sóbàtà lè mú kọ́.
Tó o bá ti announce àṣeyọrí rẹ ò ní ṣàṣeyọrí o. Obìnrin tó wá fẹ́ yóò máa nú rẹ ní kọ́kọ́ tó tiẹ̀ kó gbà kó tó sọ fún wọn yàn.
Tó bá ti kọ́ sọ pé fẹ́fẹ́ lágbájá á lọ sáájú ẹni.
Ó ti wọ ẹlòmíì náà.
Ó ti wọ ẹlòmíì náà, gbogbo oríire tó rí ẹ ló wo oníkálukú. Àga ọ láti wo ọmọ ẹrú tipẹ́tipẹ́, wọn àmọ̀nà tó máa gbà débẹ̀ ni. Tó bá ti di pé ó fẹ́ sọ fún mo fẹ́ fẹ́ Bàṣírà o, mo láìkọ́ ọmọ ẹ tí ò dáa, ó máa lọ, òun ò láìkẹ́ tẹ́lẹ̀ o. Ẹnu kú wọ̀ sọ pé ó láìkẹ́ ojú tòun náà ṣe pàdé rẹ̀ pé ah òótọ́ ni, ó yanjú tòótọ́ tòótọ́.
Sọ́bàtà ìlú kọ́ àríbá balùkàlà.
Ó ní sóòbàtà òǹkọ̀ ẹni tó bá ti di pé stupid má fọ̀rọ̀ ẹ lọ. Ẹlẹ́ẹ̀kejì ibi tí mo ti lọ ni pé àṣeyọrí ò kì í ṣe tó máa announce tí ò bá ti ṣẹlẹ̀, tí ò bá ti ṣẹlẹ̀. Wọ́n fún ọ ní mọ́tò, wọ́n wá ní kó wá gbà lọ́tùnla ní wà láì tàláì aláàjì fún mi mọ́tò ní wá gbà lọ́tùnla, tó bá débẹ̀ wọ́n lè mọ́ mọ́ wọn. Wọ́n lè má rí, wọ́n lè débẹ̀ kan níta ni ó. Wọ́n ti rán àwọn ummuhatul barara wala sharara, wọ́n ti rán sí ẹ, wàá kàn lè kó o sùn, wàá kàn lè kó o jẹun lójú oorun ni. Gbogbo tí wọ́n sọ pé yẹn kò sóògùn jẹ, kò sóúnjẹ lójú oorun mọ́, ebi ń pàlú, wọ́n gba ọ̀rọ̀ rádaràda ni o.
Wọ́n dáhùn o.
Kódà àwọn èèyàn sì ń bóbìnrin sùn lójú oorun.
Àwọn olóko sì ń dáná lójú oorun.
Àwọn olóko sì wà lójú oorun tó ń dáná gidi o.
Ebi pa ebi ò pa wá pọ̀ sí ẹjọ́.
Gbàgbé gbàgbé bó wàá jẹun jù bẹ́ẹ̀ lọ, wàá jẹ tójú oorun náà. Aburú ni kò tún wá jẹ fún àtàkàrà, ó ti tán nìyẹn.
Súbàtà yóò mú kọ́ àríbá balùkàlà. Súbàtà yóò mú kọ́ àríbá balùkàlà.
Wá gbọ́, gbogbo nǹkan pátá ni kó o ṣe, kó o má fi ọjọ́ alẹ́ rẹ sunkún. Gbà ọ̀rọ̀ yìí lè bí ẹnì kankan nú, má bínú ni ronú sí i ni, kì í sọ̀rọ̀ bínú. Àgbàlagbà gbọ́, ẹni tó bá ń sọ lọ́dẹ alẹ́ kò gbádùn ayé.
Àti wọ́n ṣe kí lẹ pé.
Ẹni tó bá ń sọ lọ́dẹ alẹ́ kò ní tó fẹ́ fàyè rẹ̀ ṣe. Ṣé mo máa sọ lọ́dẹ alẹ́ nígbà táwọn akọ́kọ́ amọ̀yàwó nínú ọyẹ́?
Ọdún mélòó?
Àwọn jókòó ń ta wọn lòun sólè yóò wò lórí tí wọ́n sádùúgbò kan.
Wọ́n mú
Ọyẹ kó mẹ́wàá àwa náà lájọ́ ń jalè ara wa kò dẹ̀ bọ́tà náà nù bọ́ wọlé wọlé.
Wọ́n wá tọ̀sí.
Gbogbo ẹni tí o bá ti ní tí o fàyè rẹ̀ ṣe ní máa sọ lọ́dẹ alẹ́. Àsìkò alẹ́ lórí kálukú máa ń tọrọ kan lọ́dọ̀ Ọlọ́run. Ìwà wà nínú èrì, téèyàn bá wà nínú èrì ní ojoojúmọ́ ní gbogbo ìgbà tó bá ń fọwọ́ kówó jọ kò ní fi ṣe kankan. Ìrì òkì sẹ̀sẹ̀ oríire kó pẹ́. Ní ẹ̀rọ kó ba mọ́tò jẹ. Ṣèbá àfa kan lé sí mọ́tò last week tábọ́lọ́gbò mẹ́. Ó tẹ̀sí mọ́tò inú bọ́nẹ̀tì láti bá. Kò sí tó fa wọ́n tẹ̀sí ẹ̀ wọnú. Wọ́n ti wá mọ́tò ẹ̀ lọ tẹ́lẹ̀ sí Kaduna tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Mọ́tò mọ́ ẹ́ńjìnì ẹ̀ mọ́ gbóná gbogbo gbà ní. Wọ́n sọ fún mi kó kò sí kinní kan. Jẹ́ ká pa ọ́ dey play. Gbogbo ń tà ń gbọ́ nínú fíìmù yẹn ló ń ṣẹlẹ̀ láyé. Tí o bá ti ṣẹlẹ̀ sẹ́ mọ́tò kókò sí kan tó ń jẹ́ bẹ́ẹ̀. Kò sí tó ń pè ní kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n mú kó dàrọ̀ la. Ìwọ ni kó má lọ síyàwó níyàwó bá sùn.
بين تبصير وبخل رتبة وكلا زين ساد قتل وكلا زين ساد قتل.
Bá a mú bá a tún múlẹ̀ kàn sí ká máa lọ.
بين تبذير وبخل رتبة.
Báyìí na tẹ̀bù sí rẹ̀
وبخل رتبة.
Báyìí na tẹ̀bù sí rẹ̀.
وبخل رتبة.
Ó wá ní.
وكلا زين إن زاد قتل. وكلا زين إن زاد قتل.
Báyìí na tẹ̀bù sí rẹ̀.
وبخل رتبة.
Wákìlá abẹ́ni ìnzàdà kọ́tà. Wákìlá
زين زاد قتل.
Àbọ̀ ìsẹ́yìn lọ́dún mi.
Àmín.
Àbọ̀ ìsẹ́yìn lọ́dún mi.
Àwọn náà lọ́dún tó lọ, ẹ̀ẹ̀mejì náà wá.
Ẹ̀ẹ̀mejìlá lọ́dún tó lọ bí.
Bẹ́ẹ̀ni, a lọ sí òkè ihò.
Ìsẹ́yìn kan gbogbo òlu ló lórúkọ ọ̀tọ̀ọ̀tọ̀, òkè wọ̀tọ̀.
Àwọn sẹ́yìn lẹ́ẹ̀kan, òkè ihò lẹ́ẹ̀kan.
Wákìlá
Asáyìnì ìzádà kọ́tàl.
Wákìlá
Àzáyìnì ìzádà kọ́tàl.
Jẹ́ mú kan bẹ́ẹ̀. Báyìí náà tẹ̀bù sí rí ń.
Wàbúkúlé rútìbàtún.
Kí la gbọ́?
Aago 6 ti lù.
Aago 6 ti lù.
6 o'clock yẹ́rẹ́gẹ́.
O'clock gẹ́gẹ́ ẹ̀jẹ̀ lọ kírun. Báyìí náà tẹ̀bù sí rí ń. Wàbùkúlé Kìlá abẹ́ni nzada akọta.
زين زاد قتل.
Ìdí àdúró bẹ́ẹ̀ wọ́n.
Ah, sáàkàtì àtàní.
Àtẹ̀lẹ́ká tí àtọ́sí kan kì í ṣe bí. Nígbà náà tẹ̀kùsí ní àkókò lé ń ròtí bá tún.
Tiwatún.
Ó mà dáa gan kíyàn láwọ̀. Gbogbo nǹkan lálẹ́ máa ń fún yàn, ó wà òkè. Àtà obìnrin míì tó máa ń pè ní anímọ̀sáwọn. Jẹ́ ká mọ̀ náà káàkiri.
Nàìmá.
Báyìí náà tẹ̀kùsí ní ròtí bá tún.
Wọ́bùkúlí rútìbàtún.
Níwọ̀n tó ọmọ kádàrá tó ní ìwọ tó yan kádàrá ìyàwó chief mọ́ wọn dídì ìlú wọ́n máa ń bọ́ ọ̀sùn lọ́wọ́.
Nàìmá.
Àti mọ́tò olórí burúkú àlùsùn tó ẹ̀sẹ̀ dáyé nísìnyí kóró pé tọ́wọ́ ti tilẹ̀ pé gbì yóò ṣòro sí.
Bẹ́ẹ̀ni tàbùsírí wọ́bùkúlí rútìbàtún.
Wà á kúkú ní ròtí bá tún láàrin ká lawọ́ oríire bẹ́ẹ̀ oríire ni kéèyàn lawọ́ gbogbo tó wá ní kódà gbogbo ẹ̀ ló mọ̀ bàbá ní lawọ́ kò ní pẹ́ kú. Ó ní wà kúkú léwu láàrin ká mọ̀ ọ́n ná wà kúkú lé àti kéèyàn láwùn rútìbà tún ẹtútù kan bẹ gbòǹgbò kan bẹ níbẹ̀ wákìlá àzáìní àwọn méjèèjì tá à ń sọ yìí ìnsáàdà kọta tó o bá lówó tó o mọ̀ fún yàn ọ́ tètè kú.
Rútìbàtún. Zayini. Ìnzádà kọ̀tàlí. Wàkìlá zayini ìnzádà kọ̀tàlí.
Ó lè sọ ní ìnsáàdà kọta gbogbo yẹn kọ́ ló máa fún ní nǹkan tá à ń sọ náà. Kádà ẹlòmíì ti bàjẹ́ níbi pé tó bá tó fún un kò tún jẹ́ fún wọn náà. Màmá yẹn ló ń dà láàmú wọ́n tún fẹ́ yọkù bẹ́ẹ̀. Àti wọ́n tó rí rè pé tó ń fi ewédú sí ògùn yọnu. Nígbà tẹ́nìkan fi ọmọ tiẹ̀ gba mọ̀kámọ̀ tó ga ọmọ odidi ọmọ tó yẹ kó di odidi ògo ńláńlá ó fi gba ipò lókè lọ́hùn ìwọ wá ń fi ewédú bẹ̀.
Ọmọ tó yọ ń di ara rẹ̀,
Ọmọ tó jọ ń di àrẹ tó bí tí wọ́n kí kókó ewu ọmọ wọ́n sì yanjú ẹ̀ torí kó lè bá a gbàgbára ìwọ wá lọ mú ewédú wá ní ẹyọ lóní ọmọ ṣe kí ni ṣó ń sùn ni.
ó sì pàjẹ́.
Wákìlá àgbẹ̀yìnì ń kọ́tà ń tàfà sọ nìyẹn.
Zádà kọ̀tàlí.
Báyìí tafsirin wa buklin rutbatun. Ó lóore kíyàn láwọ́ tó o bá tó wà lọ láwọn òfò ni. Ìyẹn ni pé wọ́n ní kó o kẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe máa ń ṣe gbogbo mutawasit. Kì í ṣe irú bí táwa ẹni sìn àmọ́ pé ààyè tí a ti gbọ́dọ̀ sọ̀rọ̀ ni kì í ṣe pé àyè ló ti lè sọ. Bàbá dẹ̀ kì í ṣe pé bí àwọn ní tó fẹ́ ṣe ìwọ ni wàá jẹ́ kọ́mọ̀ kó o lẹ́kọ̀ọ́. Àgbàlagbà kọ́ lóde wa ni wàá fi láyé mi sọ̀tọ̀rọ̀ dí bisimilahi rahman rahim. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima olùkọ́ aláàtì bọ́ ṣe ń ṣe ọ̀nà kàmá wo ni. Tọ́wọ́ tó bọ́ yẹn ń ṣe olùkọ́ ẹ̀ wọ́n máa yọ àlùbáríkà rẹ̀ díẹ̀ díẹ̀. Ìyẹn bí kú ẹni kókó gba mẹ́kì kó kúnlẹ̀ ni.